Ta-da! Hi guys, good morning. Welcome to SMC with Arewa, guys. I hope you're fine. Welcome once again. Please, if you are new, kindly click on that subscribe button and don't forget to switch on your bell notification sign so you can get notified whenever I post a new video and you can come and check it out. And also, this is the Yoruba and English channel, so méjèèjì la máa ń sọ papọ̀ ní ibí báyìí. Welcome once again, guys. Happy new week, happy new year in advance, compliment of the season, gbogbo ẹ̀ ní mo kí yín papọ̀ o. I really appreciate you guys. Honestly, the love and the turnout has been amazing. I love you guys very, very. In fact, I'm grateful. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àtẹ̀yin haters mi, àtẹ̀yin comment, àwọn tó máa ń comment, àwọn tó ń like, àwọn tó tún pè mí lẹ́yìn ètò. Thank you guys very, very much. I really, really appreciate every one of you. And okay, for today, this is another episode of Feyikogbon 2, second episode of Feyikogbon 2. And welcome, guys. Before I go ahead for this today's story, I want to talk about this Genesis and Wasiu pé tó kọrin nínú church, tó ṣe bàbá ọdún bàkú, wọn ò yọ fìlà lórí, wọ́n jókòó sí àga SB Ọ̀ṣọ́fà. To me, there's nothing bad ní pé Wasiu Ayinde wá kọrin ní Genesis. Honestly, there is nothing bad in it. Like, kò tiẹ̀ kọrin ayé náà bẹ́ẹ̀, orin Christian náà ni Wasiu Ayinde kọ. The only thing tẹ́mi rí bẹ́ẹ̀ ni wípé èmi ò bá feel pé kàn ṣe ní party after party, like maybe after the service, after the church service, he could put the stage outside, and Wasiu can play outside, probably in the compound or the other side of the church. If you've been to that church, like there's another compound like opposite side, not wọ́n máa ń lò tó máa ń fi stage sí. So wọn bá ti ṣe stage yẹn síbẹ̀ kí Wasiu kọrin bẹ̀ instead of inside the church. And then Wasiu tó wá dúró síbi side àwọn akọrin yẹn, side ibi tó súnmọ́ bí altar díẹ̀ ni Wasiu tún dúró sí. But in the overall, I honestly I would have actually preferred it, him playing after the church service and probably outside, I mean outside instead of inside the church. And for those of you saying he wasn't invited, there's no way Wasiu wasn't invited and is there, and there's no way Wasiu is going to play for free. No, he did not. He was paid for his performance. And Mr. Genesis, honestly, I think you are a phenomenal person. Yes, I might have one or two things reserved from you, honestly, but Celestia tẹ́ ń pè ara yín. I'm talking about those people that are always saying they are abusing him, but he has enemy. Mr. Oladele has no enemy, honestly. Yes, he's being criticized more, and the reason why is Celestial Church is a spiritual church, and ó ní ìlànà. Mr. Oladele isn't going about ìlànà Celestial, like he's putting in the modern twist, Pentecostal into it, and that is ìyẹn ò sí nílànà ìjọ náà tí ẹni tó dá ìsìnlẹ̀ tó dá sílẹ̀. Ká ní pé bàbá Ọ̀ṣọ́fà tó ní ìjọ ẹ̀, ká ní pé ó wà láyé lẹ́nu, gbogbo àwọn oríṣiríṣi nǹkan tá à ń rí nínú Cele, gbogbo àwọn nǹkan yẹn kò ní sí láyé mọ́. Àwọn tó ń pe àwọn tó máa wọṣọ transparent tó ń jó gbé body ẹ̀ nínú church, kí ni ká sọ sí yẹn? Àbáwọn bàbá kan tó náà ṣe harvest lamẹ́ríkà tó ń pe Òbésèrè, tó ń pe ọmọ Rápálá, kí ni ká sọ sí yẹn náà? Gbogbo wọn náà ló máa criticize. But criticism ti Genesis ó lè wá pọ̀ in the sense that Genesis is bringing in more Pentecostal way into Celestial. Honestly, if like tó bá jẹ́ pé mi ní Genesis, there is no reason for you not to be alone, because a gbọ́ wípé, a gbọ́ ni, allegedly ni pé àwọn Kétu sanction yín, ẹ sọ wípé ẹ̀yin ò lọ nítorí wípé ìmẹ̀kọ tó ń ṣe kọjá. Ọ̀ọ́ni Ilé Ifẹ̀, àwọn ni wọ́n ka first sermon lórí pẹpẹ.
Tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So indirectly, nígbà tí gbogbo àwọn èèyàn jókòó sí Ìmẹ̀kọ, tí Ọ̀ọ̀ni tó ń jẹ́ pé òun ló ń ka first sermon lórí pẹpẹ, táwọn èèyàn ò sọ̀rọ̀, so wọn ò ní right láti sanction ẹ̀yin. Mr. Ọládélé, I understand the pattern nǹkan tẹ́ sọ wípé wọn ò lè sanction yín kẹ́ ẹ lọ. We understand the reason why you said so, but at the same time, me, I don't think two wrongs make a right, and I don't think you should say you have an excuse for doing what you're doing because somebody did it and nobody spoke anything about it. Nǹkan yìí kò tọ̀nà, nítorí pé èèyàn kan ti ṣe, jẹ́ kémi náà ṣe nǹkan náà tí ó tọ̀nà. I mean, it's like it doesn't. Yes, oríṣiríṣi nǹkan wà nínú ìṣẹ̀lẹ̀ nísìnyìí tó jẹ́ pé gbogbo wa náà là ń complain ní. Àmọ́ I think correction starts from somewhere. You can actually, Ms. Oladele, you can lead by example. Okay, you can actually lead by example. You never can tell. And also, it I don't think if ìlànà Cele isn't going too well with you, Ọlọ́run ti fún yín ní títí yín ṣe. Ọlọ́run ti fún yín, Ọlọ́run ti gbára yín ṣe oríṣiríṣi nǹkan. Àwọn èèyàn tó dẹ̀ nífẹ̀ẹ́ yín nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin náà ní crowd titi yín, ẹ ní followers titi yín, àwọn èèyàn tó máa ń follow, àwọn èèyàn tó yẹ pé wọn tó yẹ pé title ló máa ń follow, pastor ló máa ń worship, prophet ló ń worship, ẹ ní wọn lọ́wọ́ púpọ̀. It is not all church goers that actually go to worship God. Many church goers just go to worship their pastors or their shepherd or their prophet. They don't actually go because of the God they are worshiping there. They are going to worship. Nítorí ẹ̀ lẹ ṣe máa rí pé tí bí a ti pastor kan bá bí a ti pastor bá sí around, ẹ lọ wọ irú èèyàn tó máa ní ṣọ́ọ̀ṣì yẹn, wọn àwọn èèyàn ò ní wá ṣọ́ọ̀ṣì. But tí prophet bá ti dé, ẹ máa rí èrò ṣọ́ọ̀ṣì. That is to say, Ọlọ́run kọ́ lẹ lọ sìn, pastor yẹn lẹ lọ sìn níbẹ̀, prophet yẹn lẹ lọ sìn, kò kí ń ṣe Ọlọ́run tó ń sìn níbẹ̀ lẹ lọ sìn. So there are many church. You going to church every day does not mean you are worshiping God. You are going there to worship your pastor, not God. Not God. Tó bá jẹ́ pé pastor ẹ, tó bá jẹ́ pé God ló worship ni, tí ẹni yìí tó ń lead ẹ tó bá ṣe nǹkan tó wrong, there is nothing bad tí yẹn bá pè yàn to order. Nobody is above correction, honestly. That's what me I just think o. It's just my own opinion o, mi ò impose ẹ lórí anybody. Opinion tèmi nìyẹn. So, but ẹ̀yin tó yẹ pé pastor lẹ lọ ń worship, ẹ try láti put wọn into some, ẹ lè advice wọn, wọ́n lè dá dúró kọ́ máa ń pera wọn. Ẹ wo, look at Koza, look at Koza. Is he is not under anybody, is orúkọ church ẹ nìyẹn. So Mr. Oladele can do so too. You people that go to worship him, you can tell him to do that. Celestia ní ìlànà. There is no way tẹ́ máa fi máa mí Pentecostal bá. Yes, àwọn tó ń criticize iná lè máa ṣe nonsense lọ́dọ̀ tiwọn náà, but Mr. Oladele, you can lead by example. The fact that you are even putting modern twist into the whole religion stuff, in fact, it makes you stand out in a good way. It makes you stand out in a good way, in your own way, in a good way. You make a lot of people actually come into Celestia. Ìròyìn or ìṣesí àbí ìwòsí táwọn èèyàn wo Cele, ẹ jẹ́ kí ojú àwọn èèyàn open. You make everything look so simple, so simple and so clearing and so glaring. Let me use that English, and so glaring. I see many people that I say they are even sitting down or trying to change to a Celestial because of the way you make everything so easy. That's just one special quality that you have that other people don't have. You put modern twist into it. And honestly, you are winning souls like that too with God. Like you are winning souls too. It's a very good thing. Nobody is disputing that. At the same time, the Celestial that you're calling yourself, ẹ lè dá dúró. Since nobody is there that can actually put you to order or talk to you or be a superior to you to talk to you when you do something that they feel they should talk to you about, even though those people that want to talk to you, they are hypocrites too. But then, Ọlọ́run ló ní ká fi ti Gẹ́sárì fún Gẹ́sárì. And at the same time, I believe you should lead by example too. I believe so. If you're going to be humble, be humble to the last. Not just being humble. And Mr. Oladele, ẹ bẹ̀rù àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ yín tí gbogbo everybody ń sọ, I really wish pé ká má sọ̀rọ̀ ìwọ 2020, because àwọn mummy Esabod ti fẹ́ máa gbé ọ̀rọ̀ yìí nítorí ọ̀rọ̀ tí Mr. Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ náà tí wọ́n ń sọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Mr. Ọládélé, àwọn mummy wa wọ́n ti bá yín kọ́kọ́ sọ náà, wọ́n ti ṣe lẹ́tà sí yín lánàá. Ẹ jọ̀ọ́, Mr. Ọládélé, please, if there is a way for you to actually quench this fire, please kindly do that. I don't want your name to come into this Facebook fracas. Ṣẹ́dẹ̀ gbogbo àwọn tó ń sọ pé àwọn support yín, tó ń defend yín up and down, ẹ ò pààyàn, ẹ ṣe kankan tó bad. Nobody needs to be defending you. Please kindly put out a statement or I don't know why Soji is I'm fine, I'm supporting I mean Genesis, I'm defending Genesis. Kí ni Genesis ṣe tó need defending? Ẹ má jẹ́ kán fi orúkọ yín bẹ̀rẹ̀ ẹ̀jà wèrè kan. Àwọn èèyàn wá ní sọ̀rọ̀ tàwọn people tó ń forúkọ yín máa gba orú, tí wọ́n fẹ́ máa forúkọ yín máa wá nǹkan tí ò sọnù kiri. Ọ̀rọ̀ yín lọ́mọ wá jókòó tì, and I don't want your name to be involved in this Facebook fracas of a thing. Honestly, Mr. Oladele, I really wish you can actually put a stop to it. Bóyá ẹ máa bring out press conference, àwọn èèyàn tó ń sọ pé àwọn fẹ́ lọ máa support, àbáwọn tó fẹ́ máa sọ pé àwọn fẹ́ lọ máa forúkọ yín máa jà kiri. Kò sí kankan tẹ́ ẹ ṣe débi pé èèyàn kan ní ìdàtí lọ máa jà fún yín. Ọlọ́run ti tó jà fún yín. So ẹ má jẹ ẹ gbogbo alamọ bí màmá Esabod ṣe máa ń ṣe. Wọn ò ní fèsì Sọjí mọ́ nísìnyìí. Ọ̀rọ̀ jẹ́nẹ̀ kan wà bílí pé bóyá ẹ̀yin lẹ̀ ń kówó fún Sọjí, àbẹ́yìn lẹ̀ ń kówó fáwọn èèyàn tó ń sọ pé àwọn support yín kiri, àwọn ṣe kinní kan. Look at what Bukky Jesse said when she came to Nigeria, tó ń sọ, tó ń ṣe fídíò, ah, síbẹ̀ tán yẹn, a máa nà wọ́n nínà ya ni, a máa ṣe kinní kan sí wọn lára ni, a máa sun ṣọ́ọ̀ṣì síbẹ̀ tán náà ni, a máa fi hàn pé Genesis kinní kan. Genesis ò ràn yín gbogbo iṣẹ́ yìí. Mr. Ọládélé, ẹ ẹ̀ rán wọn ní gbogbo ilé yìí. Mi ò wá mọ̀ bóyá indoor, bóyá ẹ ti ń kì wọ́n láyà indoor pé kọ́ lọ́ọ́ máa jà fún yín ni, but mo mọ̀ wípé ẹ lè ṣe yẹn. You are an educated man and ẹ̀yin gan ẹ ti travel all around. You are too exposed for all these kind of things. So if it is that you are actually giving them the go ahead to be fighting your battle for it, honestly, I actually want you to actually put a stop to it. And if those ones are just ones doing what they like, tẹ́ ẹ̀ rán wọn níṣẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa bomi pa wọ́n lẹ́nu nísìnyìí. Ọ̀rọ̀ yín náà máa gbé kiri. Wọn ò wá ní fèsì èmi làwọn Bukky Jesse o, èmi làwọn Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ o, èmi ṣe kinní kan o, èmi ṣe gbá kan o. Kò sí kankan tẹ́ ẹ ṣe t' anybody ní láti máa defend yín. Ẹ má jẹ́ kí orúkọ yín wọ Facebook fracas. Ẹ má jẹ́ kán forúkọ yín máa bẹ̀rẹ̀ nǹkan tí ò ní níparí. Ẹ má jẹ́ káwọn èèyàn máa forúkọ yín lọ máa fi máa gba show, kọ́ máa mọ́rọ̀ yín sọ. Please, I really want you to put a stop to it if there's any way you can do that, honestly. So moving on, guys, Mr. Iwo of Iwo, I'm talking about the king of Iwo, Olúwo of Iwo, àti ìyàwó wọn tó ń jà lẹ́nujọ́ mẹ́ta yìí, ó lágbára o. Yesterday, Mr. Oluwo posted some things. I think the wife, since when the divorce came out that Oluwo put out, this lady has not said anything. So I think yesterday she said something. Mr. Iwo made a comment again about something again. Today, Mr. Iwo have posted another thing again today. You are a king. You are a king, for crying out loud. And again, I want to talk to we ladies now. Or if you think you have a marital problem or relationship problem, kò síbi tí kò sí o, kò síbi tí ṣe ò sí. You are not the only one having it. Look at kings now. They are having marital problem. Pastors, wòlíì, prophets, imams, sheikh, they all have marital problem. That is one thing tí Ọlọ́run ò fi fún anybody. There is no manual, there is no special way. Okay, ṣé irú Olúwo of Ìwó ní ìsìn ló fẹ́ lọ bá pé, "Daddy, ẹ jọ̀ọ́ o, ọkọ mi báyìí àbí ìyàwó mi báyìí o, ẹ jọ̀ọ́, kí ni ìmọ̀ràn tó fẹ́ gbà yìí?" Ṣáwọn gan rí létí ra wọn gan tó? Ṣáwọn gan rí? You are not the only one going through marital problem. Kò síbi tí ṣe ò sí o. But Olúwo of Ìwó, kábíyèsí, ẹ bá wa má jẹ́ ẹ like ó ní gbogbo àwọn nǹkan tẹ̀ ń put out yìí kò like kò tọ́ sí yín. Ọba nìyín. He's not speaking well too, honestly. Kábíyèsí, he's not speaking well of you. This woman is a mother of your child. Ọmọ méjì ló bí fún yín. Tí ó bá tiẹ̀ bímọ fún yín, ọba nìyín, kábíyèsí. Ó ní àwọn nǹkan tí èèyàn máa ń jù lọ. I don't think you are, I mean, I don't think it's actually speak well of you. Kẹ́ máa ṣe gbogbo nǹkan tó yẹ káwọn ọmọ kéékèèké máa ṣe, tẹ́ wọ́n máa gbé sórí social media. Èmi ò feel pé ó proper. Mi ò dẹ̀ feel pé sense kan wà nínú yẹn. Nǹkan tí èèyàn bá ti jù lọ, kábíyèsí, èèyàn ti jù lọ. Èèyàn ti jù lọ. Gbogbo ilé tẹ̀ ń ṣe yìí, èmi gan tí mi ò ń ṣe pé kinní gan, mi ò rò pé mo lè ní problem pẹ̀lú ọkọ mi lé kí wọ́n máa kí bí ká máa tahùn síra wa.
Lórí Facebook àbí lórí Instagram, kí màá ti ọkọ mi ká máa tahùn síra wa, ká máa throw shade at us. I don't think it's, I mean, is it speaking well for a king to be throwing shade, to be exchanging words with his wife on social media? I don't think it's actually speaking well of you. Ẹ má jẹ́ kórúkọ táwọn èèyàn ń pè yẹn, ẹ má jẹ́ kí ó máa ṣe mọ́ yín lára. Ṣó yé yín? Ọ̀dọ́ a ti mọ̀ pé àwọn Ìwò ẹ ti wọ one chance pẹ̀lú ọba ilé tẹ́ tẹ́ jẹ yìí, àmọ́ kábíyèsí, ẹ bá wa, I mean, a mọ̀ pé petty, ẹ má show pettiness yẹn síta. We a mọ̀ pé tí yín wà lára yẹn, petty gan ni gan ni. You are a very very petty person, we know that, but please, I mean, don't wear it. We know ẹ petty gan ni, we know that. Ẹ jọ, ẹ gbé kúrò lójú, àmọ̀ kò nídìí gbogbo ilé tẹ́ ń tahùn síra yín pẹ̀lú ìyàwó yín lórí social media yìí, tẹ́ jọ ń gbà nǹkan tẹ́ ń gbà tó nǹkan tó yẹ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ sọ. Ìyẹn máa ń ju nǹkan lọ. Kábíyèsí la pè yín, so ẹ bá wa close yẹn, ẹ bá wa fẹ̀sìn yẹn lè mọ́ bẹ̀, ẹ bá wa cover ẹ̀sìn yín sínú ilé. Ẹ má gbé sórí social media fún gbogbo wa, kò kàn wá. Ẹ má jẹ́ káwọn èèyàn máa bú wa, kọ́ máa fi wọ́n máa bú wa, ká má máa ní pé amúnibúni ni yín. Ẹ má bínú, ó ju ẹnu mi lọ sórí adé. Kábíyèsí, ẹ bá wa put a stop to it. So for today, Fèyí Kọ́gbọ́n, guys, mo máa sọ story yìí ní English because ẹni tó sọ̀rọ̀ fún mi àti, I mean, English láti yẹn fi sọ̀rọ̀ yẹn, so ẹ má bínú. Wọ́n ní wípé the lady said she's married with a kid. Ọkọ òun dẹ̀ wà okay náà, àwọn náà ń ṣiṣẹ́. She said two of her sister came to stay with her, and then nínú two of her sister tó ń gbé pẹ̀lú ọlọ́dọ̀ àwọn yẹn, ìkan tiẹ̀ jẹ́ kan tó jẹ́ pé ó máa ń rojọ́ gan, ẹlẹ́nu ń já wáyà ni. Ipe ìjọ kan ó pé for the past some weeks, ó ń try láti máa, "Ah, àǹtí mi, mo fẹ́ sọ nǹkan fún yín," kinní kan bọ̀, nítorí pé ó máa ń rojọ́ jù. Ṣó yé yín? Àwọn nǹkan tí ẹ fi kọbi ara sọ̀rọ̀ ẹ̀ pé fi mílẹ̀, ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. So wọ́n wá ní ìjọ kan, àwọn lọ sí ṣọ́ọ̀bù, àwọn ń bọ̀ lálẹ́. Báwọn ṣe wá dé nírọ̀lẹ́, báwọn ṣe délé, as she was parking her car into the compound, she saw her friend and her sister, that her sister that like ẹjọ́, that is the talkative. Àwọn bá wọn nínú compound pé, "Ah, bàbá Tolú wà nílé náà, ò wọlé ni?" So ṣóyè yín? Àyẹ̀wò wá sọ pé àràrà ò, pé kó ní sùúrù. Ìyẹn ọ̀rẹ́ òun yẹn wá gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ òun àti báàgì òun. Wọ́n wá bóun gbé báàgì òun sínú mọ́tò padà pé, à, kí ló ṣẹlẹ̀? Pé wọ́n ṣàtọ̀ fún òun pé ṣáà ní sùúrù. Yẹn ọ̀rẹ́ òun yẹn, that her friend is telling her, "Just take everything easy, okay?" Wọ́n ò pé, "But what's going on?" "Just take everything easy." That her friend was telling her, "Just take everything easy." Like she said, that her friend collected her bag, dropped it into the car back and told her pé káwọn máa lọ sínú ilé. So ó wá sọ fáwọn pé káwọn ṣílẹ̀kùn. Àwọn wá ṣílẹ̀kùn, wọ́n wá ní à ṣílẹ̀kùn, wọlé kó lọ wò nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. Àwọn wá ṣílẹ̀kùn, àwọn bá wọlé, àwọn bá ọkọ àwọn lórí àbúrò àwọn, wọ́n bára wọn sùn. She met her husband on top of her younger sister. You know, I told you she has two sisters. The one that is a talkative has actually been trying, finding a way to tell her that she was not giving that one attention in the house. That one had to go to her friend to tell her friend what's going on, that her friend should advise her how kóun ṣe gbé kalẹ̀ fún àǹtí òun pé báyìí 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 ló máa ń ṣẹlẹ̀. Mo ń try láti sọ fún àǹtí mi láti jẹ ọjọ́ yìí, wọn ò fún mi ní audience. Báwo ni kí n ṣe sọ nǹkan báyìí fún wọn? Ni àbúrò yẹn lọ sórí ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn, ló lọ sọ fún ọ̀rẹ́ àwọn. Ọ̀rẹ́ àwọn yẹn ló wá tẹ̀lé wá sílé, wá bá àwọn. Ah, wọ́n wá ní báwọn ṣe bá ọkọ àwọn lórí àbúrò àwọn, ara àwọn bùn máa ṣọ́, àwọn bẹ̀rẹ̀ sí ní ké, àwọn bẹ̀rẹ̀ sí ní ké. In fact, àwọn faint gan ni. Kí ni ká ti gbọ́? Blood sister wọn, ìyá kan náà, bàbá kan náà, àbúrò àwọn ní. Kí ni ká ti gbọ́? Woman yìí, ọmọ wọn wà nínú sitting room tó ń wo tẹlifíṣàn, tí ọkọ wọn wà nílé lórí àbúrò wọn, pé kí ni káwọn ò ṣe? Àwọn wọn àbúrò àwọn ọ̀nà bẹ́ẹ̀ ni máa fẹ́ kú báwọn da ẹrù ẹ̀ síta. Ah, honestly, èmi ò bá fi wípé ọkọ yín yẹn gangan òun lè bá mú so dáadáa. Although, ẹ̀yin èèyàn, honestly, I don't even know how to comprehend it or how to digest the matter sef. The thing pass me. Ọmọ kékeré ara mi ni mí. Ọ̀rọ̀ yẹn ó ju tèmi, ó ju ẹnu mi gan lọ. Mi ò tiẹ̀ mọ̀ bí tí mo fẹ́ rò sí.
Òun ṣe máa ń sọ wípé, see, we can learn from each other. There are some things that happens tó jẹ́ wípé you will be shocked, you will be shocked, like unspeakable, unimaginable things tó yàn ò ti expect ló ń ṣẹlẹ̀ láyé tá a wà yìí. O máa gbọ́ nǹkan ẹ̀mí gan wọ́gán tó wò pé Jésù, ṣé kọ́ báyìí tún lè ṣẹlẹ̀ ṣá? Nǹkan ṣẹlẹ̀ o. Ìyẹn ni mo ní kí n mú wá fún yín kẹ́ fi kọ́gbọ́n o. Kí nìyàn ń ṣe sírú ọ̀rọ̀ báyìí ní ọkọ àwọn tó fáwọn níṣu lọ́kà lórí àbúrò àwọn ọmọ ìyá àwọn ọmọ bàbá àwọn? Ṣé káàbúrò èèyàn má ti wá gbé lọ́dọ̀ èèyàn mọ́ tíyàn bá ti má rìn ni? Ọ̀ kéèyàn máa ṣọ́ àbúrò àwọn béèyàn ṣe ń ṣọ́, wọ́n máa ṣọ́ ọkọ ẹ̀ sí àwọn àbúrò ẹ̀ táwọn àbúrò ẹ̀ bá wá kí ẹ̀ àbí tán bá wá gbé lọ́dọ̀ ẹ̀, ọ̀ kí family ẹ̀ kankan máa tẹ̀ wá gbé lọ́dọ̀ ẹ̀ mọ́. Ṣá máa ní èṣù ló tún wọnú ọkùnrin yẹn, àbí èṣù ló tún wọnú àbúrò ẹ̀ tó ń bá ẹ̀gbọ́n ọkọ ẹ̀ sùn, ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n ẹ̀ sùn, ọ̀ ọkọ tó ń bá àbúrò ìyàwó ẹ̀ tó ń bá sùn, tọmọ ẹ̀ jókòó sínú sitting room tó ń wo tẹlifíṣàn? Irú orin wo là ń kọ sí gbẹ̀du eléyìí? Ẹ̀yin èèyàn, kí nìkan tẹ́ ẹ rí tẹ́ fi kọ́gbọ́n nínú story tí mo sọ kalẹ̀? Ọ̀rọ̀ yẹn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni o. Wọn ò tí ì mọ nǹkan tó ń fẹ́ bomi pa ọ̀rọ̀ yìí o. In fact, alẹ́ àná ni àǹtí yìí pè mí ni wọ́n sọ fún mi. Mo ti kọ́kọ́ ṣe podcast kan lánàá, mo sáré delete yẹn, mo wá sọ eléyìí jáde léni because eléyìí tó ní agbára. Mi ò mọ irú nǹkan tí èèyàn lè ṣe sí, mi ò mọ, mi ò tẹ̀ fẹ́ mọ bí tí mo fẹ́ rò sí. Òun mo ní pé kí n sọ fẹ́yìn èèyàn kẹ́ ẹ fi kọ́gbọ́n. Learn from this.